A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ wípé àbájáde ìdìbò gbogboògbò ọdún yìí ti túbọ̀ fa ìpínyà láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìjọba tí yóò gbapò lọ́wọ́ Ààrẹ Muhammadu Buhari gbọdọ̀ wá gbogbo ọ̀nà láti mú kí egbò tí ìpínyà náà dá sílẹ̀ jiná. Ọbásanjọ́ sọ eléyìí ní Ọjọ́bọ̀ níbi àpérò kan tí wọ́n pe àkọlée rẹ̀ ní "Láti Ìdìbò sí Ìṣèjọba àti Akitiyan: From Election to Governance and Performance". Ó ní òun ti dàgbà ju ẹni tí yóò máa dákẹ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè, àti wípé bí a bá wo sàkún bí ètò ìdìbò tí ó kọjá ṣe lọ, a ó rí i wípé orílẹ̀-èdè Nàìjíríà ti pínyà ju bí a ti rò ó lọ, ìdí nìyí tí ìjọba tó ń bọ̀ lọ́nà ṣe gbọdọ̀ ṣakọ iṣẹ́ ní kíákíá láti lè mú ìrẹ́pọ̀ wà láàárín àwọn tínú ń bí àti láti pẹ̀tù sí àwọn ọ̀dọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ààrẹ Muhammadu Buhari ṣe àfihàn àbájáde ìdìbò gbogboògbò lánàá pẹ̀lú ìpinnu wípé àyè ìgbà tí agbára wà ní ìrọ̀rùn ti kọjá. Ó ní ìjákulẹ̀ tí àwọn gómìnà bá pàdé níbi ìdìbò ṣe àfihàn agbára ìbò, nítorí pé ó ya òun lẹ́nu bí àwọn olùdìbò ṣe ṣe àfihàn òye wọn nínú ìdìbò, èyí túmọ̀ sí wípé ìyípadà ti dé bá ètò ìdìbò lórílẹ̀-èdè. Buhari sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìgbàlejò Emir tuntun ti ìpínlẹ̀ Dutse, Alhaji Muhammad Aminu Nura Sanusi ní Ilé Agbára ní Àbújá. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Garba Shehu gbé jáde ní Buhari ti sọ wípé ìjákulẹ̀ tí gómìnà mẹ́wàá kojú lójúnà àti dé ipò sẹ́nẹ́tọ̀ ṣe àfihàn wípé kò sí ọ̀nà Àbújá lọ́rùn ọ̀pẹ, dájúdájú agbára wà lọ́wọ́ àwọn olùdìbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú Labour Party ni ó ti fajúro lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ social media sí ọ̀rọ̀ tí akàwégboyè Wọlé Ṣóyínká sọ. Bí a kò bá gbàgbé, Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká kọ̀rọ̀ ojú sí ọ̀rọ̀ tí igbákejì òǹdíje dupò ààrẹ lábẹ́ òṣèlú Labour Party, Datti Baba-Ahmed sọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise. Ó ṣe àpèjúwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí àlùfànṣá sí ẹ̀ka ìdájọ́. Oríṣiríṣi èsì ni àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú Labour Party fún Wọlé Ṣóyínká lórí Twitter. Lára wọn ni a ti rí @BishopPOEvang, ó ṣe àpèjúwe Ṣóyínká gẹ́gẹ́ bí ẹni tí ó ṣèlérí láti fa ìwé ìgbélùú rẹ̀ ya bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kò bá jáwé olúborí, ṣùgbọ́n kò mú ìlérí rẹ̀ ṣẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn agbébọn ti jí Ọlọ́lá jùlọ ní Miship ti ìjọba ìbílẹ̀ Pankshin ní ìpínlẹ̀ Plateau, Ọba Sunday Dajep gbé lọ. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní agbègbè Chip ní Pankshin lálẹ́ Ọjọ́rú tí ó kọjá. Ọ̀kan lára àwọn ẹbí ni ó sọ fún akọ̀ròyìn wípé lójijì ni ìró ìbọn bẹ̀rẹ̀ sí dún ní ààfin ní déédé aago 11 alẹ́, lẹ́yìn èyí ni wọ́n jí ọba gbé lọ. Agbẹnusọ fún ọlọ́pàá ìpínlẹ̀ náà àti igbákejì ọ̀gá ọlọ́pàá Alfred Alabo fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní ìwádìí ń lọ lọ́wọ́ láti lè dóòlà ọba kí ọwọ́ sì tó àwọn amòòkùnṣìkà ọ̀hún, ṣùgbọ́n àwọn kò tíì gbọ́ nǹkan kan láti ẹnu àwọn ajínigbé ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ògbóǹtarìgì olórin Fújì Alhaji Wasiu Alabi Pasuma ti pàdánù ìyáa rẹ̀ Alhaja Khadijat. Pasuma sọ eléyìí di mímọ̀ lórí ẹ̀rọ alátagbà rẹ̀ Instagram nígbà tí ó gbé àwòrán òun àti ìyáa rẹ̀ pẹ̀lú àkọlé wípé òun pàdánù ohun ìní, kí màmá sùn re o. Ẹ jẹ́ n kà á ní èdè Gẹ̀ẹ́sì. My jewel, I will miss you forever. Words fail me. Rest in power and peace. Please watch over me from heaven. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation Bákan náà. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.